Aláròye máa wí o.
Kì í ṣe ohun tuntun tíjọba Nàìjíríà bá ń dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí – Ọmọ́táyọ̀. Ọ̀kan pàtàkì lára àwọn àgbà níléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ́rọ̀ ètò ààbò àti ọgbọ́n inú lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Ọmọ́táyọ̀, ti ní kò sí ohun tuntun tó burú níbẹ̀ rárá bí ìjọba Nàìjíríà bá dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń fojoojúmọ́ da omi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú, níwọ̀n ìgbà tó bá ti máa jẹ́ wípé ìdúnàádúrà ọ̀hún máa pèsè ààbò tó yè kooro fáwọn ọmọ Nàìjíríà. Ọjọ́rùú Wednesday, ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí ni Ayọ̀ sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lórí ètò ààbò orílẹ̀‐èdè yìí. Ó ní kì í ṣe ohun tó dáa rárá, pàápàá jùlọ báwọn agbésùnmọ̀mí ṣe ń fojoojúmọ́ pọ̀ sí láàrin ìlú tí wọ́n sì ń pa àwọn ará ìlú bó ṣe wù wọ́n. Ó fi kún un wípé ojúṣe ìjọba gidi ni láti pèsè ààbò fáwọn ará ìlú rẹ̀. Ìjọba gbọ́dọ̀ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú rẹ̀ nígbà gbogbo. Gbogbo ọ̀nà tó bófin mu ni wọ́n sì gbọ́dọ̀ gbà láti rí wípé ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú wọn dè lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n ń ṣòro bíi àgbọ̀n. Lérò tèmi o, bí ìjọba Nàìjíríà bá dúnàádúrà pẹ̀lú Sheikh Gumi tó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn àwọn agbésùnmọ̀mí tàbí àwọn ọ̀rẹ́ àwọn agbébọn náà gbogbo, kì í ṣe ohun tó burú. Kí àlàáfíà lè jọba ní ohun tó ṣe kókó níbẹ̀ ni wípé kí ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú dè ló ṣe pàtàkì jùlọ lásìkò yìí. Ìjọba sì gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ní kíákíá. Bí àwọn agbébọn náà ṣe ń fojoojúmọ́ pọ̀ sí láàrin ìlú kò dáa tó o. Ohun táwọn ológun wa nílò lásìkò yìí ní ìrànlọ́wọ́ àwọn ìjọba wa, kí wọ́n fún wọn láwọn ohun gbogbo tí wọ́n bá nílò. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.